Alhamdulillahi ala kulli hali. Alhamdulillahi ba'da kulli hali. Alhamdulillahi qabla kulli hali. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi ala kulli hali. Alhamdulillahi ba'da kulli hali. Alhamdulillahi qabla kulli hali. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi, mímọ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run. Ọba tó mú wa bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú bísímíláì, tó mú wa débi tá a gbádé yìí náà. Alhamdulillahi ala kulli hali.
Ala kulli hali.
A ní ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí mẹ̀ dáadáa, ọba tó dá wa, tó mọ̀ wa, tó wà dá wa dáadáa báyìí.
Alhamdulillahi qabla kulli hali.
Mímọ́ ni fún Ọlọ́run ọba, ọba títí ń bẹ lọ́kan ṣoṣo kó tó di pé ó dá wa, ọ̀kan ṣoṣo ni ó máa bẹ.
Alhamdulillahi ba'da kulli hali.
Aláàfi ọpẹ́ fún Ọlọ́run, àfi ọpẹ́ fún Ọlọ́run, ọba tó dá wa la fọpẹ́ fún, ọba tí ti ń bẹ ni kó tó dá wa, yóò sì máa bẹ nígbà tá a bá tún sí mọ́, ọpẹ́ náà la fi fọ́lọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin. Àwa dúpẹ́ fọ́lọ́run ọba gbogbo àgbáńlá ayé, ọba tó mọ̀ dáadáa, ọba tó dá wa dáadáa báyìí náà la dúpẹ́ fún, a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹnu ọpẹ́ wa Ọlọ́run má jò kán.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Àwa kí àwọn onígbọ̀wọ́ ètò NASFAT Abẹ́òkúta branch ní Nàìjíríà, látòrí chairman wọn Alhaj Abdulsemi Ìdẹ̀ra Olúwa, Ọlọ́run bá a ṣàánú bàbá wọn náà. Lọ́dọ̀ àwọn council of elder Alhaji wa K.A. Taiwo, Ọlọ́run bá a ṣàánú àwọn náà. Lọ́dọ̀ àwọn women leader káàkiri àwọn pátápátá, àwọn obìnrin pátápátá, Ọlọ́run bá a ṣàánú àwọn náà. Tó fi dọ́dọ̀ àwọn youth, tó fi dọ́dọ̀ àwọn security usher, tó wá dọ́dọ̀ àwọn àgbà tí wọ́n wà nípò àgbà, àwọn àfa al-ulama'u warasatul anbiya. Akí the chief missionary wa ní Ogun State, táwọn náà jẹ́ branch missioner ní Abẹ́òkúta branch, àwọn náà ní Alhaji Abdullatifi Bello. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́, Ọlọ́run iṣẹ́ Ọlọ́run tẹ́ ń jẹ́, Ọlọ́run jẹ́ ẹ̀rí jẹ́ pẹ́, tó fi wá sàn délẹ̀ lórí àwọn missioners, tó dọ́dọ̀ Alhaji wa Abdulsamad Kuforiji, Alhaji wa Abdulgani Balógun Janta, Alhaji wa Hussein, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, Alhaji wa Abduljalil Ṣoretirẹ̀, lórí dọ́dọ̀ Alhaji Abdulkabir, àkí àwọn náà, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níta fẹ́ bára wa sọ̀rọ̀ ní òwe ní, òun náà ni nǹkan tá à ń pè ní etihad, ìjọ kan ṣoṣo, ìjọ kan ṣoṣo. A rí lè ní Suratul Ali Imran verse 103, tọ́lọ́run bá wa sọ wípé ká má fọgbọ́ Ọlọ́run ya wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
Ọlọ́run bá ń bèmí àti ẹ sọ̀rọ̀, ó ní wa'tasimu bi hablillahi jami'a wala tafarraqu. Ó ní ẹ̀yin ìjọ mi o, ẹ jẹ́ nínú àwọn tí ṣe pé kí ni tí wọn ò ní fọgbọ́ Ọlọ́run ya, tí wọ́n wà papọ̀, tí wọ́n wà lọ́kan, tí wọ́n ń ṣe dáadáa lọ́kan. Ká má fọgbọ́ Ọlọ́run ya, ká dúró lọ́kan, ká jọ máa ṣe pọ̀ lọ́kan. Tá a bá ti ń ṣe pọ̀ lọ́kan, inú Ọlọ́run máa ń dùn ní. Ká má já wọn tí ń ṣe pé kí ni wọ́n fọgbọ́ Ọlọ́run ya, eléyìí ò fẹ́ rélé, èyí ò fẹ́ rélé, ẹ jẹ́ á jọ wà lọ́kan. Ọlọ́run wá sọ pé kí ni.
واذكروا نعمة الله
Ó lẹ́ rántí ìdẹ̀ra mi léyìn lórí o, ìdẹ̀ra tí mo ṣe léyìn lórí, ẹ rántí ẹ̀. Ìdẹ̀ra rírí jẹ, ìdẹ̀ra ni, ìdẹ̀ra rírí mu, ìdẹ̀ra ni, ìdẹ̀ra rírí ná, ìdẹ̀ra ni, ìdẹ̀ra rírí lò, ìdẹ̀ra ni, ìdẹ̀ra ká máa jẹ́ jama NASFAT Abẹ́òkúta branch, ìdẹ̀ra ni, ìdẹ̀ra ká tó máa jẹ́ mùsùlùmí tọ́lọ́ ń ṣe wà lọ́wọ́ lórí, ìdẹ̀ra ni. Ẹ jẹ́ rántí ìdẹ̀ra ẹ̀ lórí wa lórí.
إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Ó lẹ́ rántí o, ńgbà tẹ́ ẹ fẹ́ ṣe dára yín lọ́tà nínú ọkàn yín tó ń rú wúyẹ́wúyẹ́, tèmi Ọlọ́run ọba tí mo wá lo àánú ẹ̀ lé yín lórí, tí mo fi kó yín jọ, tí mo fi ṣe yín lọ́kàn, ẹ máa rántí o ìdẹ̀ra Ọlọ́run.
فأصبحتم بنعمته إخوانا.
Tí mo wá ṣe yín lọ́kàn, ìdẹ̀ra mi tí mo fi kó yín jọ, tí mo fi ṣe yín ní fámìlì táwa ń pẹ̀ra ní NASFAT, Nasrul Alifati. Ẹ jẹ́ rántí yẹn náà, ká kóra wa jọ, ká má fọgbọ́ Ọlọ́run ya rárá, ká má pín yẹlẹyẹlẹ. Ẹ jẹ́ rántí ẹ o.
وكنتم على شفا حفرة من النار.
Ó lẹ̀ wá tún rántí o, nígbà tẹ wá ń rawọ́ sẹ́mi Ọlọ́run pé kọ́lọ́run yà wá kúrò nínú iná, a ti wá dẹni tí ò ní kó sínú iná látara pé kí ni a ti gbọ́ Ọlọ́run gbọ́, a gbọ́ Ọlọ́run gbọ́, à ń tẹ̀lé ṣe Ọlọ́run, à ń tẹ̀lé má ṣe Ọlọ́run, a yàgò fún, a sì ń gbọ́ ohun tọ́lọ́run sọ, à ń gbààwẹ̀, à ń kírun. Inú àwẹ̀ náà la wà yìí. Ẹni tí ò bá nígbàgbọ́ kò ní gbààwẹ̀, ẹni tí ò bá nígbàgbọ́ kò ní kírun, ẹni tí ò bá nígbàgbọ́ kò ní yọ sàká, ẹni tó bá lọ́wọ́lọ́wọ́ gan tí ò bá nígbàgbọ́ kò ní lọ sí Hajj. Ṣùgbọ́n Ọlọ́run ní láti má lọ síbi ìyà aná, òun ló ń yà yín kúrò ń bẹ̀, òun wá gbà yín látara ìdẹ̀ra Ọlọ́run ni, látara nímọ̀ Ọlọ́run ni tọ́lọ́run ṣe fún wa.
فأنقذكم منها.
Ó ní látara ìdẹ̀ra Ọlọ́run, fàǹkóṣàkùn mílíà tọ́lọ́run wá ṣe fún wa yìí náà lòun wá ṣe pé kí ni òun wá sọ wá dẹni ìyè, òun sọ wá dẹni mímọ̀ ní pé ẹ má fọgbà Ọlọ́run ya. Ìtìhad ó gbọ́dọ̀ máa wà láàárín wa, ẹ má máa jẹ́ kó máa sí ìtìláàfù láàárín wa. Èmi ò ṣe léyìí mọ́, tọ̀hún ò ṣe léyìí mọ́, ẹ má jẹ́ ó sí láàárín wa rárá. Ẹ jẹ́ àjọ papọ̀ ká ṣe ọ̀kan. Ètò ká lè jọ kan là wa ń sọ fún yín, ká lè jọ kan ni, ká lè jọ papọ̀.
Káṣọ̀kan làwa ń sọ.
Allah.
Kájọ kan làwa ń ṣe.
Allah.
Kájọ kan làwa ń sọ.
Allah.
Káṣọ̀kan làwa ń ṣe.
Allah.
Mùsùlùmí kájọ kan,
Kájọ kan làwa ń sọ. Allah. Kájọ kan làwa ń sọ.
Allah.
Kájọ kan làwa ń ṣe.
Allah.
Kájọ kan làwa ń sọ.
Allah.
Kájọ kan làwa ń ṣe.
Allah.
Àwọn kan ló fẹ́ yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń sọ. Gbogbo eléyìí tá à ń sọ yìí náà ká lè jọ kan náà ni.
Allah.
Ọlọ́run wá tún wá rán wa létí ní verse 104. Ọlọ́run bá tún wá rán wa létí o, ó ní.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Ó lé ẹjọ́ kan nínú àwọn ìjọ mi tí ń pèpè síbi tí dáadáa, tí ń pèpè síbi oríire. Ẹ jẹ́ nínú ìjọ tí ń pèpè, ìjọ Nasfa, ìjọ tí ń pèpè síbi oríire ni. Ìjọ Nasfa, ìjọ tí ń pèpè síbi tí dáadáa ni. Ìjọ tí ń ṣe tahajjud ni. Ìjọ tí ń ṣàdúà ni. Ìjọ tí ń sọ wípé à ẹ jáwọ́ nínú alágùn, ìsọkúsọ, ìwà àbàjẹ́, ẹ má ṣe mọ́, ẹ má dédé ẹ mọ́, ìwà fàwáìṣà, ìwà èrí, ẹ kó ń bẹ̀, ẹ má ṣe mọ́, ìwà kákóra wa jọ. Nasfa lónìí yẹn, ó lè jẹ́ ìjọ kan.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Ọlẹ́ni tí ń kọ̀ wá àbàjẹ́ fún ni àwa ìjọ Nasfa lajẹ́ni tí ń kọ̀ wá àbàjẹ́, àti pé kí ni ẹni tí ń fòrò èèyàn láti lọ máa ṣe kí ni, láti lọ máa ṣe tọ́lọ́. Ẹni tí fòrò ẹ̀mí èèyàn, fífòrò ẹ̀mí yìí ò ní ká jẹ wá nípa tó lọ́lọ́ sọ pé la yukallifullahu nafsan illa wus'aha, ìgbé there is no compulsion in religion. Ṣùgbọ́n eléyìí Ọlọ́run ní ẹ̀jẹ̀ wọn nípa ẹ̀fọ́rọ́ ẹ̀mí wọn látara pé máa ṣe dáadáa, látara pé kí ni bẹ́ẹ̀ bá ṣe wáàsí fún wọn, ẹ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ bá bá wọn ṣe bí olórí tó bá fẹ́ bọ́mọ ẹ̀yìn ṣe, bá ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́mọ ẹ̀yìn tó bá fẹ́ bọ́lórí ṣe, bá ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá ṣe pẹ̀lú ètò. Ọlọ́run wá sọ pé irú àwọn báyìí tá a bá ti ń ṣe báyìí o, àwa la jẹ́ni tó ṣe kí ni.
وأولئك هم
Mọ̀fọ́lẹ́ wọn, àwa la máa jẹ́ni tó jèrè o, àwa la máa jẹ́ni tó ṣoríire o, àwa la jẹ́ni tó ṣoríire láyè. Àáfà olórin kan ó wá rán wa létí nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní iná jama hata abúlúńlá ìfàtẹ̀símọ́ Minhum bi urawati usika liman dana minhum bi urawati usika liman dana.
إن الجماعة حبل الله فاعتصموا.
Àníkà jẹ́ iná ní jama ata àwa jama Nasrullahi Al-Fatih Abẹ́òkúta, ẹ̀jẹ̀ akóra wa jọ, káṣíra wa lóṣooṣù ọ̀wọ̀, káṣíra wa lọ́kàn fáṣtẹ̀sì mọ́, ẹ má jẹ́ àfọ̀gbọ́ Ọlọ́run ya o.
من
Nítorí pé oore tá a máa rí látara pé ká ṣe ọ̀kan, oore tó pọ̀ ni, oore tó pọ̀ ni. A máa rí oore bẹ̀, a máa rí kẹ́ńbẹ̀ nínú ẹ̀. Afáàná tí wọ́n á sọ kúlù múrí sáfà yìí kọ́rídù asana àwọ̀sẹ̀ yìí àwà Madina mẹ́fìlà máa ń dá ana, àwọ̀sẹ̀ yìí àwà Madina mẹ́fìlà máa ń dá ana. Ó ní ẹ̀jẹ̀, ó ní ẹ̀mí yóò wá pẹ́ ẹ̀mí wa tá ó sọ ẹ̀mí wa lẹ́san oore tá a bá ṣe, á wàá san ẹ̀mí wa lẹ́san oore tá a bá ṣe. Tó bá jẹ́ pé ìkà náà ni la ṣe, ó yóò sẹ̀mí wa lẹ́san.
أو سيئها وما
Bó bá ṣe kà náà ni, bó bá ṣe aburú náà la ṣe, á ṣe àmì wa lẹ́san. La sọ pé kájọ ṣe papọ̀, ẹjẹ́ ṣe dáadáa sí Nasrullahi Al-Fatih, kó lórí kó rí ọmọ ẹ̀yìn gẹ́gẹ́ bí nǹkan náà, kọ́mọ ẹ̀yìn kó lórí náà, ká má fọgbọ́ Ọlọ́run ya. Àdìsí ànábì náà ó tún wá sọ fún wa ní ṣókí, ó láwọn nǹkan mẹ́ta kan wà jẹ́ pé inú òun máa ń dùn sí.
إن الله يرضى لكم ثلاثة.
Ó ní inú òun máa ń dùn sí fún nǹkan mẹ́ta kan, ó ní inú òun máa ń dùn sí àkọ́kọ́.
ويسكت لكم ثلاثة.
Ó ní àwọn nǹkan mẹ́ta mi wà jẹ́ pé inú òun máa ń bàjẹ́ sí táwọn àlùmọ̀ ń bá ń ṣe. Ó lákọ̀ọ́kọ́ ọ̀nà ẹ̀ tínú ẹ̀ máa ń dùn sí àkọ́kọ́.
يرضى لكم أن تعبدوه ولا تشركوا به شيئا.
Ó lè má mú nǹkan papọ̀ mọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti mú nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, inú Ọlọ́run máa dùn sí ni. Àdúrà tẹ́ ẹ bá gbà, Ọlọ́run máa gbà ni. Má ṣe ṣírùkù pẹ̀lú Ọlọ́run. Ṣírùkù kẹbíìrù ni, ṣírùkù àsìgáàrù ni. Má ṣe nǹkan kan, má ṣe pẹ̀lú Ọlọ́run. Mà ń gbé Ọlọ́run ọba ní la ilaha illallah, kó gba Ọlọ́run lọ́kàn ṣoṣo. Tó bá ti gba, inú Ọlọ́run máa dùn iṣẹ́ ni. Ẹ̀ẹ̀kejì.
وأن تعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ọlọ́run ni ẹ má fọgbọ́ Ọlọ́run ya, ẹ má fọgbọ́ àmì ya, ẹjọ́ wà papọ̀. Innal mu'minina akhwatun, ẹ̀kan ṣoṣo, ẹjọ́ kan. Ẹlẹ́ẹ̀kẹta.
وأن تناصحوا من ولاه الله أمركم.
Ó ní olórí tó lórí tó máa ń advice olórí, owó olórí wọn náà gbá advice, gbá advice ìwọ ẹmọ ẹ̀yìn tó bá advice olórí, máa advice olórí pé kí ni kó o wá tẹ olórí mọ́lẹ̀ kó o lè gòkè. Ẹjọ́ ṣe papọ̀ pẹ̀lú dáadáa. Ọlọ́run ní nǹkan mẹ́ta náà tí lóun máa bàjẹ́ sí.
ويسكت لكم ثلاثة قيل وقال.
Ah, ó ní kó o máa kí làwà kọ́ọ̀là, kó o máa gbélé kó o sọ fílẹ̀, kó o gbélé kó o sọ fílẹ̀, kó o wá máa bẹgbẹ́ jẹ́ olófòfó. Ìwọ ni PRO ẹgbẹ́, PRO ṣe PRO dáadáa, PRO tiẹ̀ kó o gbélé kó o sọ fílẹ̀ yìí, kó o gbélé kó o sì bàjẹ́ lé yìí. Ẹlẹ́ẹ̀kejì.
وكثرة السؤال.
Àtẹni tí máa sọ pé kó máa béèrè béèrè jù, báwo lẹ ṣe náwó yẹn, ń bò lówó yẹn wà, ń bò lẹ gbówó yẹn sí, ń bò lẹ gbé kiri sí. Tó bá ti di pé wọ́n ṣe dáadáa, alfais wọn ní ti dáadáa ni, má bà wọ́n jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta.
وأضاعة المال.
Ẹ má waste owó, ẹ má waste owó ẹgbẹ́, ẹ sowó ẹgbẹ́ sí tí ẹ kẹ́ ẹ sowó ẹgbẹ́ sí. Tẹ́ ẹ bá ti ṣe léyìí, inú Ọlọ́run máa dùn ní, ẹ ní fọpọ̀ Ọlọ́run ya, ẹ jọ máa ṣe pọ̀ ní ti dáadáa. Látàrí ìdí eléyìí náà, a kí gbogbo ìjọ Nasrullahi Al-Fatih Abẹ́òkúta pátápátá, látòrí chairman, torí àwọn women wing, lórí àwọn usher, lórí àwọn security. Ọlọ́run jẹ́ abayín títí dáadáa. Àwọn ọmọ ìyá yín tá a ti ń bá yín sọ̀rọ̀ látàárọ̀ láti ìlú Amẹ́ríkà, àwa náà ni Alhaji Isa Muhammad Alhawal, ìka ní àwọn mísọ́nà Houston, Texas, àti ìkejì mi, Alhaji wa afa wa Al-Ustaz Sabilullah. Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, ọlá ànábì wa Muhammad Salawudeen, Ọlọ́run jẹ́ àrí àwọn náà pẹ́. Wọn tá a bá ti rí ọ̀tún àti rí òsì, àwọn náà ní deputy missioner wa ní Houston, ní Abẹ́òkúta, ní Houston, America, NASFAT. Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Allahumma lakal kullu wa minkal kullu wa ilaykal kullu wa zakal kullu wa kullu kullu bi rahmatika ya arhamar rahimin. Mo kí àwọn onígbàwé ètò náà, àwọn NASFAT afawa Alhaji wa Abdulsamad Kufuri, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Allah subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.